Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí i dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun, ká sì ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà wá níyànjú. Láṣẹ Èdùmàrè, ìlera wa ò ní di fíafíà. Gbogbo ibi tó sì dùn wá lágọ̀ọ́ ara pátá lÓlódùmarè máa bòróró ìtura sí. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ síwájú lẹ́ẹ̀kan wípé abala tá a fi mọ̀ ká ẹsẹ̀ ètò lónìí, àlejò wa ti wà nínú ilé agbára tí wọ́n sì jẹ́ olórin. Táwa ní àlejò wa tájọ máa máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí ètò lónìí. Àwọn náà ni arákùnrin Àrìnyẹ Gbénga. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàárọ̀.
Ṣé àlàáfíà ni?
Àlàáfíà.
Tí bá tẹ̀ ẹni tó bá tẹ̀ sí ojú yín gan máa mọ̀ pé gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ.
Ojú wọn ń dán.
Ṣùgbọ́n kó wá tó di wípé mi fẹ́ bẹ̀rẹ̀ o, ìbéèrè tèmi ni wípé kí lẹ bẹ́ẹ̀ mi mú wá sórí ètò kó má di pé ìjà máa bẹ́ sílẹ̀.
A mú àlàáfíà wá.
Ṣé ẹ wò mí látòrí délẹ̀, ṣé mo jọ ẹni tí ò lálàáfíà? Bẹ́ẹ̀ nǹkan bá tún fẹ́, mo tún lè bu díẹ̀ fún yín.
Ẹni àlàáfíà tún máa pọ̀ sí.
Ọlọ́run ló fún yàn lálàáfíà.
Ẹ ti ẹ̀já Nàìjíríà, ojú yín dán.
Tètè mo lè fi wọ́lẹ̀, fi wọ́lẹ̀.
Ẹ̀fọ́ la yín hàn wá.
Ojú yín náà dán.
Ẹ̀fọ́ la yín hàn wá.
Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, àlejò wa, iṣẹ́ orin ni ẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ mọ̀ pé iṣẹ́ orin tún pé sí oríṣiríṣi ọ̀nà. Àwọn míà ní orin ẹ̀mí làwọn ń kọ, ẹlòmíà lórin Tàkasúfè, jùjú, oríṣiríṣi orin ló wà.
Jùjú.
Kò dẹ̀ ní dáa kí á gbé fúnra wa. Irú orin wo gan ní pàtó lẹ́ ń kọ?
Ah, orin ẹ̀mí ni.
Orin ẹ̀mí lẹ́ ń kọ.
Bẹ́ẹ̀.
Tí a bá wá ní ká wò ó, ká kà á ní méní méjì mẹ́ta, á ti tó bí ìgbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ah, mi ò lè sọ ní pàtó because inú orin ni wọ́n bí mi sí. Nítorí pé ìyá tó bí mi, wòlíì ni, olórin dẹ̀ tún ni. So ibẹ̀ ni àti
Tó tó dàbí pé ẹdẹlé bá ní.
Adélé bá ni.
Á ti wá tó bí ìgbà wo tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín, tó bá sọ wípé à ń pe àwọn olórin, pẹ́pẹ́ yìí fúnra yín lè sọ wípé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní jáde, tó jẹ́ pé tó bá sọ pé káwọn olórin jáde, èmi náà tẹ́ni tó jáde?
Mo bẹ̀rẹ̀ ní 2013.
Ọdún 2013.
2013 ni mo bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pọ́n máa tí wọ́n sọ wípé nǹkan ò lè máa dùn ní gbogbo ìgbà, bó tẹ̀ jẹ́ pé gbogbo àlà máa ń gbàdúrà pé gbogbo ẹ̀ máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. A ti ní àwọn bíi àdójúkọ wo tẹ̀ tí ní ní ìdí iṣẹ́ orin kíkọ?
Ah, ó pọ̀ o.
Ìtẹ́mí kan lẹ̀ yìí.
Ó kọ sísọ.
Ẹ mọ̀ pé nígbà tí mo bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ ní church, so Redeem mo ń lọ.
Jọra padà.
And nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé ó dàbí bàtẹ́ pé èèyàn kan ẹ wà níbì kan, Ọlọ́run gbà fún yín bẹ́ẹ̀, so èèyàn kan wá dé, ó wá dàbí pé ó fẹ́ máa
báyìí figagbága.
So àwọn mọye challenges mo níjọ́ kan tí mò ń kọrin lọ́wọ́ and mi lè sọ pé ẹ̀mí Ọlọ́run, mi lè sọ pé ẹ̀mí èṣù ló ní kí n lajú. And ó ní kí n lajú because à ń yin Ọlọ́run ni and people are filled. So bí mo ṣe lajú yẹn tí mo máa wo ẹ̀yìn, ojú tí yẹn kan fi ń wò mí, ó dàbí kí ẹ̀mí kílẹ̀ gbé mi, ó gbé mi mì. So mistake tí mo ṣe ni pé mo lajú tí mo dẹ̀ wò and tó bó dẹ̀ yẹ ṣẹlẹ̀ yẹn, gbogbo spirit tí mo ń gbé lọ, gbogbo ẹ̀ dẹ̀ calm down. But I just thank God pé bó ṣe calm down yẹn, mo dẹ̀ ra stop síbẹ̀ because báyìí mo ṣe ń worship Ọlọ́run lọ pẹ̀lú bí mo ṣe nǹkan tí mo rí yẹn, ẹ̀mí ara mo fi ń ṣe lọ. So mo ní láti dúró bẹ́ẹ̀ yẹn. Àbí ọjọ́ tí mò ń tọ́ ní kí n kọrin, tí èèyàn kan já mic gbà lọ́wọ́ mi pé, "Ah, ah, kí ló ṣẹlẹ̀?" Àwọn different different things like that. Àbí kẹ́ ẹ lọ sí program, kí ẹ fẹ́ èèyàn tẹ́ jọ wà tó yẹ pé mínísítà náà lẹ́yìn méjèèjì, kẹ́ ẹ máa kí ẹ ní jọjọ ọ ẹ tí ẹ Ondo State náà sì jọjọ mọ gbogbo yín o, kẹ́ ẹ máa kí, kó máa yẹ báyìí kó wọn mọ̀ yín rí. So many things like that tí èèyàn máa ń dojú kọ. So.
Ẹ ǹjẹ́ ẹ tẹ̀ tí wá ní àwo orin tí ẹ ti kọ fúnra yín?
Bẹ́ẹ̀ni.
Á ti tó bíi mélòó?
Méjì ni mo ṣe release. And nǹkan tó jẹ́ kó jẹ́ méjì ni pé Èmi ò ń dédé ń gbé orin jáde.
Kí nìdí?
Reason ni pé, number one, mo ráwọn tó ní like maybe 20 track, 20 this thing, but kò sí promotion. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Orin tó ń release táwọn èèyàn ò gbọ́, tó yẹ pé ara ẹ̀ náà ti ń gbọ́, tó yẹ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ sápò ọ̀rẹ́ ẹ̀ ló bẹ̀ ń gbọ́, tó yẹ pé tó bá tẹ̀ máa wọ YouTube gan, láti bí 5 years tó ti kọrin yẹn, kò tí ju 300 views. Ṣé ẹ understand? And èmi máa ń fẹ́ result. It's not about pé ṣáà ṣorin jáde. And nǹkan tó tún fà á ni pé èèyàn tó bá mi ń ṣe orin, tó jẹ́ producer mi, ó máa ń busy torí kò sí lákùrẹ́. Kò ṣe pé kò sí producer lákùrẹ́ tán dáa, wọ́n wà tán dáa, bọ̀yàn tí ẹ̀mí mi bá lò tí mo gbádùn iṣẹ́ ẹ̀, òun ni producer mi, Àmọ́níkà.
tó bá ṣiṣẹ́
So first orin tí mo ṣe, òun ni Perfect, a ṣe ní 2019, and orin dẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀ tó fi bá mi ṣe, but kò ní chance. But àwọn yẹn sọ pé, "Ah, ẹ fi ilẹ̀ lọ ṣe ń bò mí." But àwọn kan tí mò ń gbọ́, tèmi ń gbọ́, táwọn producer mi ń ṣe tó dá o, but fún èmi, mi ò kò kò bá èmi lára mu.
Kò bá yín lára mu.
And I have to wait. Ilé ìta máa ṣe báyìí, àwa release ẹ̀ ní 2023, late 2023, that's I think November. Òun náà ń pè ní Omi Iyè.
Àkọ́kọ́.
Tá bá ní ká wò ó pé ẹ̀ ń ṣeré fún àwọn ìjọ, bí àwọn ìjọ wo? Ṣé bí Kérúbù ní, CAC ní, àbí?
Èmi ò ń dédé lọ chọ́ọ̀chì o, torí pé tá bá ní à ń kọrin ẹ̀mí, tá lé à ń kọrin ẹ̀mí, ó yẹ kí ẹ̀mí náà máa bá wa lò. Gbogbo nǹkan kọ́ ni owó. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Because ó láwọn church kan tẹ́ ẹ dé, ẹ̀mí Ọlọ́run ní ẹ̀ máa wọ́rin ẹ̀ ní rí. Òótọ́ ọbẹ̀ nìyẹn. So ó máa ń ní church tí mo máa ń lọ.
Kì í ṣe pé gbogbo ilé ìjọsìn tó bá ti pè yín sí.
Òun ṣe gbogbo church ni mò ń lọ. Gbogbo church kan ni mò ń lọ. Sorry to say, gbogbo church kan ni mò ń lọ. So because ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí mi fi ń lọ gbogbo church. Ọ̀rẹ́ mi kan invite mi sí church kan pé kí n lọ. Gbogbo èèyàn tó bá ń gbọ́ wa náà, mo fẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n, because ìwọ tí o bá ti níyàwó sílé, tíyàwó ẹ̀ bá ń bẹ́ ẹ sọ̀rọ̀ pé, "Ah, ìyá ọkọ mi, ibi tó ń lọ yìí, má lọ," àwọn ọkùnrin máa ń láì láti máa ṣe bíi pé, "Ah, kí ni gan, kí ni ẹ̀?" Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. At least gbọ́ nǹkan tí arábìnrin ẹ̀ ń sọ. Mo ní rárá, mo ní jẹ́ kí n débẹ̀. Mo ní rárá pé, ah, nǹkan báyìí ló gbà. No, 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 jẹ́ n débẹ̀. Mo lọ bẹ̀. Bí mo ṣe dénú church yẹn, mo kàn wà empty. I feel empty. Mo wí, kí ló ń ṣẹlẹ̀? Mi ò kọrin, mo kúrò. Ẹni tó padà invite mi ọjọ́ yìí, mo wá lọ bẹ̀. Mo mú àbúrò mi kan dání. Bá a ṣe dé church yẹn, lọ́ bá gbé mic sí mi lẹ́nu, mo wá orin tì.
Kò sí mi.
Èmi tó yẹ pé normally tí máa kẹ́ ẹ jí mi lójú oorun, máa kọrin, kò sí mi sí, but people are dancing, àwọn èèyàn ń jó, wọ́n ń bọ́, mi ò sí ń bẹ̀. So I have to just drop the mic. Mo fi mic yẹn lẹ̀, mo dẹ̀ ra lọ. Àti ìgbà yẹn, tó bá ń pè mí, mi ò kí ń dáhùn bọ̀, kò òun ò lè understand Kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
nǹkan tó ń ṣẹlẹ̀.
Tá bá wá ní ká wò ó, yàtọ̀ sí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ wo lẹ tún ti?
Mo ti lọ sí Ìbàdàn, síbi tá à ń parọ́ sí. So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ wá ni. So Ìbàdàn ni mo sì sọ pé mo lọ. Bọ̀ Àkúrẹ́, mi ì lè ka bí tí mi ò tí lọ lákúrẹ́.
Ọlọ́run yín tẹ̀síwájú.
Àmì Èdùmàrè. Ah, orin méjì tí ẹni ẹ̀ ti gbé jáde yìí, kí ni tó fún yín ní ìmísí tẹ́ fi fún ní àkọlé tẹ́ fún méjèèjì?
Bẹ́ẹ̀ni.
Okay. Perfect yẹn, mo wà ní church nígbà yẹn, kò tí ì ṣiṣẹ́, so mo wá fún Bible study. So pastor mi, wọ́n pe pastor yẹn ní Pastor Gbénga Ojúlóge nígbà yẹn. So ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, so wọ́n wá ń sọ̀rọ̀ nípa pé ká jẹ́ ẹ̀ ẹ̀ mi mọ̀ mo ṣe máa sọ Yorùbá, sorry, pé how to be perfect.
Bá a ṣe lè rìn ní pípé.
Ní pípé. So bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn, ó wá ń ring in mind mi, bá àwọn ọmọ àfi tó bá ń gbọ́ báyìí. So mo wá ń gbọ́ perfect, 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 but mi ò really, mi ò kọ́ yẹ kí mo ń play keyboard, but mo kọ̀ díẹ̀díẹ̀, mo dẹ̀ lọ sí di keyboard yẹn, mo dẹ̀ ra play yẹn, bórin yẹn ṣe wá nìyẹn. Omi yìí, mo wà nílé jọ́ yẹn ni mo wà ní kí n wẹ̀. I think I was, mo ń gbàwẹ̀ ńgbà yẹn. So bí mo ṣe wá ń wẹ̀, mo yẹn ń domi ẹ sórí, wá ń gbọ́, "Ah, omi yẹ, omi yẹ, ah," because tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, tí n bá tètè record ẹ̀ pẹ̀lú phone, ó tún lè pẹ́ kí n tó tún padà rí. So mo jáde kúrò nínú bedroom yẹn, so mo wọlé, mo record ẹ̀, and since then, so from there, mo wá try láti know details about this song. Màá wọnú Bible, ka Bible, ok, nǹkan báyìí ni Ọlọ́run sọ nínú Bible, nǹkan báyìí lórin mi yìí jẹ́, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. So àwọn inspiration tí mo rí gather nìyẹn tí mo fi kọrin yẹn.
Yàtọ̀ sí orin méjèèjì yìí, tẹ́ bá fẹ́ kọrin gbà míì, kí ni àwọn nǹkan tó máa ń fún yín ní ìmísí? Ìdí tí mo fi bẹ̀rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wá ní àbóyá táwọn ò bá tí ì mú ilé, táwọn ò bá tí ì ṣe ilé, táwọn ò bá tí ì ṣe tán. Ẹlòmíì lè ní bóyá òun rìn lọ lójú títì lòun gbà mí sí, ẹlòmíì lè ní ojú oorun lòun ti gbà mí sí, ẹlòmíì lè sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká òun ló fóun ní ìmísí, ẹlòmíì sì ní tá a bá ti gbé nǹkan lura, ìmísí ò ní wá. Kí ni nǹkan tó ń fún ẹ̀yin ní ìmísí nípa iṣẹ́ orin kíkọ?
Ẹ o, mi ì lè sọ pé nǹkan báyìí, because ìgbà míì mo lè máa gbọ́rin lọ, mo lè máa gbọ́rin ẹlòmíì lọ.
Kí ìmísí ti bẹ̀ wá.
Kí mi dẹ̀ wà. Olórin kan wọ́n pè ní Trust, kò tí jáde báyìí, ó máa jáde very soon. Mò ń gbéwé.
Ẹ̀ ń gbé rin.
Mò ń gbé irin lọ́wọ́, bí mo ṣe ń gbé ni mò ń gbọ́ Trust yẹn, but I was with my earpiece, but mo ṣe gbọ́, ó dẹ̀ wà bẹ́ẹ̀. So ìgbà míì mo lè máa lọ, kíkan máa rìn lọ, kákan máa lọ, àbí ká wà ní church, àbí kíkan gbọ́ maybe ọ̀rọ̀ kan, màá dẹ̀ mú, màá dẹ̀ fi àtúnfi ṣorin.
Tọ́ ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀, torí gbogbo nǹkan tẹ̀ ń sọ, ẹ rí i pé mò ń wojú yín, mò ń farabalẹ̀ bá yín lọ bẹ́ẹ̀ ṣe ń sọ. Ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé téèyàn bá fẹ́ ṣe nǹkan, àgàgà tó bá jẹ́ wípé obìnrin léèyàn ń báyàn sọ̀rọ̀, àti wípé mo tún rí òrùka ìgbéyàwó lọ́wọ́ yín ní, tó túmọ̀ sí wípé ẹ̀rí ẹ̀yin aráalé wọ́n ti ṣe bí elé.
Rárá.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ń rò wípé à bóyá kí n gba nọ́mbà àwọn àbí ẹ padà nítorí pé kí ni, èmi ò lè jà, èmi kò sì fara mọ́.
Kò lè work o.
Nítorí náà, ẹ ṣe kí ni, ẹ díjú yín. Ẹ nǹkan tí mo wá fẹ́ béèrè ni wípé iṣẹ́ orin, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló wà nídìí iṣẹ́ orin. Ẹlòmíì, àgàgà pé ẹ tún wá jọkùnrin tó ṣe kí ni, tó jojú ń gbèsè, ẹlòmíì ò kọ̀ ẹ bá kó òrùka ìgbéyàwó 10 sọ́wọ́, ẹlòmíì ò kọ̀ pé à ọrùn ṣù rẹ làpárò tèmi ò kù sí o. Ǹjẹ́ ẹ ti ní irú àwọn ìdojúkọ bẹ́ẹ̀ tó di wípé ah ah, tí ẹ ṣe tèmi ní o fẹ́ mi sílé, ṣùgbọ́n káṣá àti ẹ̀jọ̀ mọ̀ ti wọlé wọ̀de?
Tí bá ní kò rí bẹ́ẹ̀, bá nírọ́ ni o.
Torí ibi téèyàn sí Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n sọ ẹ̀, tó bá ti ń kọrin, orin yìí náà ni.
Tó bá tẹ̀ sí jẹ́ gbajúmọ̀ láwùjọ.
Tó ti gbẹ́, tó ti jẹ́ gbajúmọ̀, tó bá ti jẹ́ gbajúmọ̀ gan, bọ̀ tó ń kọrin tí àwọn èèyàn ń gbọ́, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí, ah, wọ́n á wá, wọ́n á wá.
Bó lẹ ṣe wá, bó lẹ ṣe ṣàárín òun, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ kí gbogbo ará ilé gbọ́.
Mi lè sọ pé báyìí ni mo ṣe ń ṣe o, because Ọlọ́run ló ń ṣe o. Mi ò lè explain, but àdúrà tí mo kọ, nǹkan tí inú mi kàn dùn sí ni pé mi ò ń ṣèyàn kan tí ó kò sẹ́ni tí ò fẹ́ràn obìnrin, but èmi ò ń ṣe èèyàn kan tí ó pé bóyá ó wá ìyàwó mi fine.
Ilé wa tọ̀ wá, ilé wa.
Ọlọ́run fún mi ìyàwó tó fún eight shape ni.
Ẹ ará ilé ṣe ti gbọ́, wọ́n ní figure eight.
So kí mo wá ń wá kiri, o ò lè wá máa wo ìyàwó mi pé ìyàwó mi, ah, ìyàwó mi, ah.
Ọ̀nà ẹ̀ pa.
Ẹ̀ sí ní sí.
Síbo síbo.
Tẹ́ bá tẹ̀ wá fine gan, ẹ̀ sí sí, because number one, nígbà tí mi sì máa rí gan, màmá wò pé, ah, ok, kò wá ní "I love your administration", ò nífẹ̀ẹ́ sí administration ẹ̀, kìíní kan kìíní kan. Èmi gan wá ní àwọn fẹ́ máa pé kí ẹ jọ, òun fẹ́ kọ́ bọ́ ṣe ń kọrin. Mo wà ní Benin tí mo ṣiṣẹ́, èèyàn kan sọ fún mi pé látàkùrẹ́ pé òun fẹ́ wá kọ́ bọ́ ṣe ń kọrin láti
Kó lọ fà.
Ó lọ fà náà. Ṣe understand? So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa rí bọ́. Nǹkan tèmi máa ń wò ni pé báwo ni wọ́n máa kọrin ìmísí Ọlọ́run. Ó dẹ̀ wá, èmi àti ẹ ó lọ lé àjọ ní fọ́n, mo wá ń speak in tongues níwájú ẹ̀, ó dẹ̀ wojú mi báyìí.
Ká máa wò pé ó ń yẹ̀yẹ́.
Mẹ́ta mẹ́rin nínú church kan náà. Ṣe understand? Àwọn mi ò rò bẹ́ẹ̀ o, pè mí ń rò, ah, báwo ló ṣe máa feel?
Ẹ̀rí ọkàn.
Tọ́ ẹ̀yin ará ilé, òun lẹ gbọ́ tí àlejò wa ti sọ, wọ́n ti di figure eight ìyàwó àwọn. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń wò wọ́n, ẹ tètè ṣe kí ni?
Ẹ mójú kúrò.
Ẹ gbójú yín kúrò. Ẹ wo, kò ní dákítọ́ gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká sáré dókè lọ́n lọ rèé mú mi. Nígbà tá a bá padà dé, àmọ̀ tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń ṣe ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ má mi kàn rárá torí orí ìkànnì Kaftan Television Yorùbá òun náà ni ẹ já sí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ ń bá dé bómi ìṣanwọ́ orí nǹkan dé bá, ṣùgbọ́n ìtẹ̀ dé bá ojú omi ìṣanwọ́ lọ. Ẹ kú àtọ́tọ́nù àtàárọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Nǹkan tí mo wá fẹ́ béèrè báyìí ni wípé, ǹjẹ́ ẹ ní àwọn tó jẹ́ wípé ẹ jọ ń ṣiṣẹ́ pọ̀, bóyá kì í kàn ṣe wípé tí mo bá jáde lọ ṣiṣẹ́, onílù tí n bá rí ló máa bá mi lùlù, ẹni tó elégbè tó tí mo bá rí ló máa bá mi gbé orin mi, bóyá ẹ láwọn tó jẹ́ wípé ẹni ìwì ẹ̀tẹ̀ bá ń lọ, onílù ń tẹ̀lé yín lọ, ẹni tí ó tẹ dùrù, ẹni tí ó bá yín ṣe ègbè, ǹjẹ́ ní àwọn àsọmọgbè báwọn?
Ẹ gbogbo wọn ni mo ní, àtọ́ní gángan o, àtọ́ní onílù o, àtọ́ní keyboard o, àti àwọn tó ń back up o, gbogbo wọn ni mo ní tó ń bá mi ṣiṣẹ́.
Àwọn wo gan lẹ wá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe táwọn olóyìnbó ń pè ní role model, tẹ́ ń wò pé, ah, ẹni yìí mo fẹ́ràn bó ṣe máa ń kọrin, pé tí mo bá dẹ̀ ẹ mọ̀ pé àwọn míì wà tẹ́ pé èèyàn máa ń wò pé ó wù mí kí dàbí ẹni, ó wù mí kí n máa ṣe bí ní jẹ́ láwọn tó jẹ́ wípé ẹ̀ ń wò lókè gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Èèyàn kan péré ni, kò sí ní Dunsin Oyèkán. Èèyàn tí
Kí ni tó wù yín lára Dùnsìn Oyèkán?
Mo máa ń mi mọ̀ bó ṣe fẹ́ sọ Yorùbá, mo máa ń gbádùn, mo nífẹ̀ẹ́ sí bó ṣe máa ń kọrin pẹ̀lú gbogbo agbára, pẹ̀lú strength ẹ̀. Ẹ mọ̀ pé eléyìí òun ṣe àwọn kan, èmi sí ni.
Kì í ṣe tara.
Gbogbo tó bá lọ gbọ́ gbogbo lyrics orin ẹ̀, ẹ ti mọ̀ pé inú Bible ló ti ń jáde wá. Kò ṣe pé ó kàn jòkó síbi kan pé okay, ah, jẹ́ kó sáré kọrin kan lónìí, no. Ẹ ti mọ̀ pé chapter kan lélẹ̀, verse kan lélẹ̀ nínú Bible. So òun ni mo fi nífẹ̀ẹ́ sí orin ẹ̀ gan gidi.
Tí a bá wá ní kí a wò ó, ẹ mọ̀ pé nígbà tí mo máa béèrè lẹ́ẹ̀kan, mo sọ wípé bí àwọn ìdojúkọ wo ni ẹ ti ní. Kò sì sí bí èèyàn ṣe máa ní ìdojúkọ tí ò ní sí àwọn ìgbà tó jẹ́ wípé nǹkan máa ṣẹlẹ̀ tínú èèyàn máa dùn náà. Ní àtìgbà tá ti tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ọjọ́ òní inú yín dùn jù pé pé mo jẹ́ ẹni tó ń kọrin ẹ̀mí, inú mi dùn?
Right. Ìgbà tí mo join iṣẹ́ orin fún Ọlọ́run, because mò ń kọ́ hip hop tẹ́lẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí tú àṣírí ara wọn fúnra wọn.
Ah, no, no, no. Wọ́n bí mi sí ilé ìgbàgbọ́, but àwa ọmọ tí wọ́n ní ọmọ tí ẹ̀ ṣàfẹ́ sórí báyìí, fẹ́ sórí báyìí, ò fẹ́ gbọ́ràn. But nígbà tí Ọlọ́run bá máa tó máa gbà tọ́lọ́run bá máa gbà tọ́lọ́run wá mú mi, ìgbà tí mo máa kọ́kọ́ kọrin, Èmi ò kọrin ní inú ilé, inú church àbẹ̀rẹ̀wọ̀. Inú conference, youth conference, mo tún máa kọ́kọ́ kọrin ní church tí mo máa di mic mú. So kẹ́ ẹ mọ bí congregation yẹn ṣe máa rí.
Bí èrò ṣe máa pọ̀ tó.
So inú mi dùn pé ah, mo gba Ọlọ́run gbọ́. And àwọn mọye ìgbà tí màá wà ní church tí yàrá kan sọ pé, ah, nítorí ti tiẹ̀, nítorí administration ẹ̀, bó ṣe ń kọrin ló jẹ́ kí n máa wá sí ilé ìjọsìn yìí. So àwọn kankan bẹ́yẹn láti ti fi ẹnu sọ fún ọ wípé, ah, máa bọ̀, gbé Ọlọ́run gbọ́, but through orin tí mò ń kọ, ó ń drag àwọn èèyàn wá sí kingdom. So ìyẹn gangan fúnra ẹ̀ gan, ó jẹ́ kí inú mi dùn. Jẹ́ kí inú mi dùn.
Ṣe rí, ẹ mọ̀ pé a ti ń sọ̀rọ̀ orin, orin, orin látàárọ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá wa, bóyá lára orin tí ẹ ti kọ ni kẹ́ ẹ fi bá wa dá àwọn aráalé lárayá, kí àwọn náà ṣe káwọn náà kó jẹ ìgbádùn Ọlọ́run nínú ẹ̀.
Alright. So orin tí ó Orin tó ń trend lọ́wọ́, ọ̀nà pè ní Omi Ìyè. So ó wà ní àwọn promotion, ó wà ní àwọn TVs kọ̀ọ̀kan. Ó dẹ̀ wà ní orí YouTube. Tó máa lọ sórí YouTube kan tẹ Àyànfẹ́ Age, Àyànfẹ́ Age, AGE, orúkọ mi náà ló sì bá lọ. So orin yẹn náà pè ní Omi Ìyè. So orin ń lọ báyìí omi ìyè, omi ìyè, omi ìyè, omi ìyè. So tó bá lọ kán lọ gbọ́.
Nítorí túmọ̀ sí pé ẹ fẹ́ fún wa gbogbo ẹ̀jẹ̀ lórí ètò.
So all platform ló wà.
Kò sí wàhálà.
Boomplay o, gbogbo ẹ̀ ló wà.
Gbogbo tí mo ti ń bá yín rẹ́rìn tẹ́lẹ̀, mi ní bá yín rẹ́rìn, torí gbogbo bẹ́ẹ̀ ṣe kọ́ báyẹn, èmi gan ti fẹ́ máa wọnú ẹ̀mí, ṣùgbọ́n ẹ ti sọ fún mi pé ẹ fẹ́ rebété lórí mi, kò sí wàhálà.
No, tẹ́yìn bá gbọ́, ẹ máa message mi. Ẹ̀yin fúnra yín máa message gbà, Ọlọ́run ló fún yín lélẹ̀.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ tiẹ̀ wá ní bóyá bí àwọn àdójúkọ nípa bí ọ̀rọ̀ owó ni, àbí bóyá ọ̀rọ̀ irinṣẹ́ ni? Torí ẹlòmíì máa ní wípé, à, ẹ mọ̀ ńgbà tó ti di wípé kì í ṣe pé gbogbo èèyàn ló ti mọ̀ wá, tó jẹ́ pé a ṣẹ̀ bẹ̀rẹ̀, a ní ìdojúkọ nípa ọ̀rọ̀ irinṣẹ́ o, a ní ìdojúkọ lórí ọ̀rọ̀ owó àti báwọn ṣe ń sanwó fáwọn tó ń bọ́ tó ń tẹ̀ láwọn ni, àti ǹjẹ́ ẹ ní irú àwọn àdójúkọ bẹ́ẹ̀?
Àmọ́ kò sígbà tá a kì í ní bọ̀. Ọkọ tí mo kàn fẹ́ kí ẹ ṣe pé ẹ dárúkọ nǹkan tá à ń sọ yìí, tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nǹkan táwọn church mi ò mọ̀ ni pé à ń ṣiṣẹ́ fọlọ́run. Church náà ń ṣiṣẹ́ fọlọ́run. Ẹ̀ ń gba tithe, ẹ̀ dẹ̀ ń gba offering, ẹ̀ ń gba project. So o lè wá invite mi wá sí church tí mo dẹ̀ kó àwọn ọmọ bíi mẹ́jọ, bíi 10 wá. Ṣé ń gbọ́ mi? Drummer máa wà ń bẹ̀, keyboardist máa wà ń bẹ̀, olómìnira máa wà ń bẹ̀, onígángan máa wà ń bẹ̀, backups bíi márùn-ún sí mẹ́fà máa wà ń bẹ̀. Ẹ má parọ́ fúnra wa. Transportation tó máa fi kó àwọn yẹn gan wá, ṣé mo tó máa cost?
Ní.
Àwa máa ṣe tán, ẹlòmíà sọ pé ẹ gba ₦10,000. Ṣé fún transportation tó fi wá lọ sí lọ ni, àbí ṣe wá tán? Ah, wọ́n sọ pé wọn kì í gbowó. Yes, a kì í gbowó, but why tí èèyàn máa fi wá sí church, tó máa kó àwọn èèyàn wá sí church yẹn, tí wọ́n á dẹ̀ wà bless, tó wọ́n máa fi ₦10,000 lọ ẹni náà? It's not done.
Ṣé ẹ̀yin ò ní wípé bóyá tó bá pè yín sí ilé ìjọsìn, ẹ ti sọ fún wọn pé iye báyìí lágbà?
Ẹ̀
Bí àwọn olórin tó kù.
Ṣé mo tó ṣẹlẹ̀ ni pé tíyàn bá, ó dàbí èèyàn bá ń ṣe business náà ni, tó bá ní à èrè lè fẹ́ gbà, èyí tó bá wù yín, èyí sọ pé iye báyìí ni mo fẹ́ gbà.
Ìdí tí mo ṣe Ẹ ní sùúrù, àlejò wa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ìdí tí mo ṣe béèrè ni wípé wọ́n ní tí ò bá nídìí obìnrin ò kí ń dédé jẹ́ kúmọ́lú. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lèmi náà. Gbogbo àwọn pé à ń pè àwọn olórin wá sílé ìjọsìn, mo mọ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Ó lẹ́yìn ọ̀kan tá a pè wá sílé ìjọsìn wa ní ọdún tó kọjá, bíi ṣé half a million àbí nǹkan kan ló gbà, tó sì jẹ́ wípé ẹ sọ pé ọmọ ọjọ́ rà padà ní yín, ọmọ ọjọ́ rà padà ní mí. Olórin tó ń gbé wáyé, ọmọ ọjọ́ rà padà ni, kì í ṣe pé bóyá àtàrà àti ìta òun ni wọ́n ti gbé wọn. Mo ṣe ń béèrè pé ṣé kò kì í sí wípé bí mo bá wá o, iye èèyàn báyìí ni Mo máa kó wá ìyẹn wà àkọ́kọ́, kẹ́ ẹ lè ṣètò bẹ́ẹ̀ ṣe tọ́jú àtèmi àtàwọn tó ń bọ̀, àti pé iye báyìí lágbà.
Ẹ ṣe, ó ní mo wá ń ṣe báyìí ní yíẹ̀ yìí pé kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ṣé you understand? Ṣé mo pé wọ́n ní ẹ fi tọ́ wọn lẹ́nu wò, kó mọ reaction wọn, like okay, ah, oye tẹ bá ti ní, but as èèyàn fún ara ẹ, ẹni yẹn wá dé, ó wá kóyàn wá, ó dẹ̀ rí àwọn èèyàn tó kó wá pé kò ṣáà lè máa fún ₦500. Ṣé you understand? Ó yẹ kí àwọn ọmọ náà ti mọ̀ pé ah, àwọn tó kó wá yìí pọ̀ o, ẹ̀yin ẹ̀yin ní ká kó full band wá o, ẹ wá fi 20,000, 10,000 lọ yẹn. Ṣùgbọ́n báyìí, tó bá fẹ́ pè mí, màá béèrè lọ́wọ́ ẹ̀ yìí pé kí ló wà ńlẹ̀? Ṣé kí n kó wọn wá kán pé ọ̀ kí n dání kan wá? Àmì ò dẹ̀ lè dání kan wá tí n bá mú keyboardist mi àti drummer mi dání. Drummer ẹ̀ bá gùdù ju ọ̀run lọ.
Ẹ ti mọ ọwọ́ ara yín.
Mo mọ ọwọ́ ti tèmi.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Màá wá, tí má dẹ̀ ń wá, ò lè wá fún mi ₦10,000 because àwọn ọmọ yẹn lásán gan, mo mọ iye tí mò ń fún wọn, mo mọ rehearsal tá a máa ṣe, mo mọ iye epo tí a máa lò tá a máa fi ṣe rehearsal ká tó wá síbẹ̀ yẹn. Kò jẹ́ ṣe rehearsal kan la máa ṣe. So ẹ mọ iye tó ń tepo báyìí, ẹ kẹfẹ́ ṣe rehearsal night mọ́jú, ṣe mọ iye tí epo tẹ́ máa ń ná? So gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ni èèyàn máa ń wò. So báyìí mo ó láwọn tó ti pè mí báyìí fún bí almost bí márùn báyìí sí kò wọ̀. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀.
Yàtọ̀ sí iṣẹ́ orin kíkọ, ṣe níṣẹ́ mi tẹ̀ ń ṣe?
Ah, iṣẹ́ tí mo ṣe pọ̀, gbogbo gbogbo lòwò lèmi ń ṣe o.
Gbogbo lòwò bíi bó o?
Mo ń ṣe laundry, mo ń ṣe real estate, mo ń taṣọ, mo ń ta bàtà. Kò sí tó bá ti lè mú owó wá, gbogbo ẹ̀ ni mo ń ṣe.
Ẹ ṣáà tààyàn.
Mi ò ta ara mi, ò ta ayọ̀.
Ìgbà yẹn ti di gbogbo lòwò.
Mi ò lè jalè. Bọ̀ tó bá ti di pé ah, ó yá, bẹ́ẹ̀ ṣe wà báyìí sí báyìí lè tọ́ ẹ ní ìdìbàtà máa bá yín gẹ̀ẹ́dẹ̀.
Ẹ kó wá ẹ̀, ṣùgbọ́n èmi ò ní sanwó.
Ẹ máa sanwó.
Ẹ àlejò wa, kó tó di pé ẹ máa ń gbé àwọn orin jáde, ó máa ń ná yín tó àkókò wo, àti pé iye owó wo ló máa ń ná yín tó?
So gbogbo ẹ̀ ni mo ṣe. Mo ẹ ṣe fún ọ̀rọ̀ yẹn. Tí n bá fẹ́ kọrin, mo máa ń ní sùúrù, torí sùúrù ló tà jù. Mi ò dẹ̀ kí n ṣe pé mo mọ̀ jù, kò sẹ́ni tó mọ̀ tán. Tó bá ti ṣe pé mo mọ̀ jù nídìí orin, wàá kọrin tán, wàá release ẹ̀ jáde, àwọn èèyàn máa sọ fẹ́ pé ah, nǹkan tó ṣe ń bí rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni? So téèyàn bá ṣe orin, tí máa kọ́ ṣe orin, mo lè kó fún yàn tẹ́ kó mọ̀ pé wọ́n mọ̀ nípa orin. Kò ṣe pé bóyá choir master church mi àbí choir master yẹn kan àbí pastor mi, rárá, wọn ò mọ̀ nípa orin. Àwọn tó lọ fún tó ń lọ ní tó kẹ́kọ̀ọ́ nípa orin, ṣó ti yẹ bẹ́ẹ̀, tó kẹ́kọ̀ọ́, wọ́n á bẹ́ẹ̀ wo àwọn lyrics orin yẹn.
Wọ́n kẹ́kọ̀ọ́ nípa ẹ̀.
Ah, ok, báwo bó ṣe lọ lélẹ̀, o ṣe ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí síbẹ̀.
Ibi ìjẹ́ àfi Bí àyọkúrò.
So gbogbo àwọn mẹ́wàá yẹn, màá wá kó papọ̀, ok, nǹkan báyìí ni á dẹ̀ bá tán. So owó kò sẹ́ni tí a gbọ́, ẹni kan tí ò mọ̀ nípa orin gan tó bá gbọ́, ah ah, á ní yes. So ìwọ tó bá dẹ̀ fẹ́ ṣe orin tó dáa, ànáwó. So mo fi sọ pé mi ò mo like result, kò ṣe pé nǹkan máa ṣe orin mẹ́wàá mẹ́jọ mẹ́jọ. Ok, bí a mo ní ₦100,000, mo dẹ̀ fẹ́ fi, ó dẹ̀ mọ̀ pé 100,000 normal ní tó bá fẹ́ ṣe orin, kò lè orin kan ló máa fi ṣe, ó dẹ̀ fẹ́ fi ṣe márùn-ún, ṣe mọ̀ bí kò lè ṣe máa rí? So mo prefer kí n fi 100,000 kí n fi ṣe orin yẹn kan, kí n wà satisfy. Tẹ́ pé tẹ́ bá máa gbọ́ orin yẹn ní maybe 10 years later, á dàbí pé orin tó ń ṣẹ̀ṣẹ̀ kọ kò ní sound bí tó ti pẹ́.
bí Tọ́ ẹ wo àlejò wa, àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n kó tó di pé a máa lọ lórí ètò, mo fẹ́ kẹ́ bá wa gba àwọn tó jẹ́ wípé àwọn náà ṣẹ̀ ń dìde nídìí iṣẹ́ orin ẹ̀mí, mo fẹ́ kẹ́ bá wa gbà wọ́n níyànjú.
Alright, nǹkan tí màá kàn sọ ni pé mọ Ọlọ́run tó ń sìn. Tó bá mọ̀ pé Ọlọ́run ló fẹ́ sìn, Ọlọ́run ló fẹ́ kọrin fún, ọ̀ ó fẹ́ máa sìn pé kó lọ ṣọ́ọ̀ṣì kan máa náwó fún ẹ, mú kan nú ẹ.
Yàtọ̀ síra.
Ìyàtọ̀ síra. Lọ church, wọ́n náwó lé lórí.
Ó yàtọ̀ síra. Ó fẹ́ kọrin fún Ọlọ́run, kò sí eléyìí tí èrè ò sí ńbẹ̀ o, bọ̀ ó yàtọ̀ síra náà, kò yé bẹ́ẹ̀. And sùúrù, sùúrù, má kánjú. Gbogbo àwọn táwọn pè ní Nathaniel Bassey báyìí dùn ún sìn, tó máa bẹ̀rẹ̀ sí sọ story wọn báyìí, ọmọ pé o ò tẹ̀ tí ní nǹkan, àwọn challenges tó ti pass through, o ò tí ní, o ò tẹ̀ tí ní 1% ẹ̀. But everybody, ah, ẹ fẹ́ blow, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, o ò dẹ̀ tí ní anything, o ò tí ní nǹkan tó ní.
Kọ́ tètè mọ̀ mí, èmi mo wà ń bẹ̀. Kò tí ì ní ìrírí kankan.
O ò tí ní ìrírí kankan. And ó dẹ̀ àpá owó, o ò dẹ̀ tí ní gbogbo ẹ̀, o wá fẹ́ parẹ́.
Wọ́n á kánjú.
So you have to just calm down.
Wọ́n ní be calming down.
Gbogbo wa la ní time.
Lẹ́sẹ̀lẹ́sẹ̀.
La ní time. Gbogbo wa la ní time.
Tọ́ ẹ̀yin aráalé, òun ni àlejò wa ṣẹ́yìn tó fi parí ẹ̀, ó ṣe kí ni, ó dùn mọ́ mi nínú. Wọ́n ní ká ṣe kí ni, ká mọ calm down, be calming down, ká máa ní sùúrù, ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má máa kánjú, torí àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ẹni tó bá kánjú lábẹ́ gbígbóná máa ṣe kí ni, á bó lẹ́nu. Tẹnu wa bá sì ti bó, àti mọ̀ pé kò sí nǹkan kan tá a lè fi sẹ́nu, kò lè dùn mọ́. Nítorí náà, ẹ má jẹ́ ká máa ṣe kí ni, ká máa ṣe wàdù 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 wàdù. Eégún tó bá kọ́kọ́ jó, ó máa ṣe kí ni, ó máa wòran gbẹ̀yìn ni. Nítorí náà, wọ́n ní kẹ́ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, kẹ́sì mọ Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa rí i dájú wípé Ọlọ́run la fi ṣíwájú. Ẹ gbọ́, àlejò wa, dúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́.
Ṣé
Ṣé
Àdúrà mi fún yín ni wípé láṣẹ Èdùmàrè, gbogbo ohun tẹ́ ẹ̀ ń fẹ́ tó jẹ́ dùn ọkàn yín pátápátá lÓdùmarè máa ṣe fún yín.
Amen.
Bísí Oyèkán tẹ́ sọ wípé ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, láṣẹ Èdùmàrè, ògo yín máa búyọ ju tiẹ̀ lọ, wọ́n sì máa mọ̀ yín káàkiri àgbáláyé láṣẹ Èdùmàrè. Irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín, ilé àtọ̀nà yín ò sì ní dàrú. Ẹ̀yin ará ilé, ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú, àtèmi àtàkẹ́gbẹ́ mi, ilé àtọ̀nà tiwa náà ò ní dàrú. Ẹ̀yin àgbàlẹ́bọ̀ tẹ́ sọ wípé kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń pọ̀ kó dùn, ṣókí báyìí òun ni ọbẹ̀ oge, ẹṣin òsì kí ń kọ eré àsárelé. Ibi lámọ̀ fi àdágbé ètò rọ̀ sí fún tòní. Láṣẹ Èdùmàrè, tí Olódùmarè bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, tẹ́lẹ̀ mi ò bá tí ì gbá títí di ọjọ́ 8 tá a tún mọ̀ pàdé mi náà ṣe ní ti ní tòótọ́, Afọláṣayọ̀ ọmọ Hamzat àti gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Thank God it's Friday. Ẹ má sọ wípé toró ti jẹ́ Friday, ẹ wá fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, ẹ mọ́ mọ́ tí o tèmi ò jù báwọn lọ. Dágbére fáwọn ará ilé ká mọ́ lọ.
Ẹ̀yin ará ilé, a dúpẹ́ pé a máa ń bá yín ní ojoojúmọ́. Àwa náà ni ẹ mọ̀ rí, ẹ̀yin náà ni ẹ ó mọ̀ wò wá láṣẹ Elédùmarè. Àlejò wa, a dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ṣé o.
Ẹ̀yin ará ilé, mo ní dúpẹ́, mo lérò pé ẹ jẹ̀gbádùn ètò wa ní títí tòní. Èmi ní tiyín tí ní tòótọ́, Latifat ọmọ Awósùsì ní orúkọ títí tèmi. Títí dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Ẹ gbọ́, àti èmi àti ọmọ Awósùsì àti àlejò wa lájìjọ ń dágbére fún yín lórí ètò lẹ́ni pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.